Ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Ògo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ògo ló yẹ ọ́ o.
Ọba tọ́lá rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba tọ́lá rẹ̀ yíyá yíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyá yíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ yíyá yíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyá yíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ ga bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ ga bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ ga o bàbá. Olúwa ẹ ṣé.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lọ́ba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lọ́ba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ fà láyé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà
Mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere.
Alpha, Omega, ìwọ làwa fìyìn fún o, Bàbá. Ìwọ làwa fìyìn fún o, Bàbá.
Alpha, Omega, ìwọ làwa fìyìn fún o, Bàbá. Ìwọ làwa fìyìn fún o, Bàbá.
Alpha, Omega, ìwọ làwa fìyìn fún o, Bàbá. Ìwọ làwa fìyìn fún o, Bàbá.
Alpha, Omega, ìwọ làwa fìyìn fún o, Bàbá. Ìwọ làwa fìyìn fún o, Bàbá.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó.
Ẹ wá wò ó. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe. Ẹ wá wò t'Olùgbàlà ṣe.
Dúpẹ́ lọ́wọ́ Bàbá.
Dúpẹ́ lọ́wọ́ Bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Bàbá.
Dúpẹ́ lọ́wọ́ Bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Gbogbo ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́ Bàbá. Sọ fún kó ṣeun.
Àwa márìdí Elédùmarè, èmi yóò yìn ọ́, a ó máa gbé ọ ga.
Àwa márìdí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Yìn ara rẹ lógo, Bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo, Bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ lógo.
Yìn ara rẹ lógo, Bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo, Bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ lógo. Ọlọ́run ayérayé Bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ọmọ, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ àti ìyìn. Atóbijù, gba gbogbo ògo. Nítorí pé ìwọ nìkan ló tọ́ sí, ló yẹ láti mọ ìgbà gbogbo ògo. Aláàánú mi, olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ àti aláàánú ẹnì kọ̀ọ̀kan wa, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìgbà tó ń ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, gba ọpẹ́ àti ìyìn. Fún èyí tó tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti èyí tó tó máa ṣe, fún gbogbo ohun tuntun ayọ̀ tí yóò tún fàyè ẹnì kọ̀ọ̀kan wa dá lára, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí, àánú la béèrè fún, ṣàánú fún wa. Ṣera ẹ lọ́ba, gbé ògo rẹ ga, jẹ́ kí gbogbo ògo ìyìn jẹ́ tìrẹ, títí la ó mọ yìn ọ́ láti mọ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Oníwàásù, orí 1, ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 4. Oníwàásù, orí 1, ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 4. Wọ́n bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Èrè kí ni ènìyàn jẹ nínú gbogbo làálàá rẹ̀ tí ó ṣe lábẹ́ oòrùn? Ìran kan ń lọ, ìran mìíràn sì ń bọ̀, ṣùgbọ́n ayé dúró títí láé. Amen. Èrè kí ni ènìyàn jẹ nínú gbogbo làálàá rẹ̀ lábẹ́ oòrùn? Nígbà tí ìran kan ń lọ, Tí ìran kan sì tún bọ̀, tí ayé sì dúró títí láéláé. Amen. Kí la ń pè ní abẹ́ òrùn? Ta ló lè sọ fún mi? Abẹ́ òrùn. Ẹ̀mí abẹ́ òrùn. Ìyẹn inú ayé tá a wà nínú rẹ̀ lábẹ́ òrùn. Nínú ayé tá a wà yìí, gbogbo èèyàn sá kíjokíjo. Nísìnyí, a sì wà nínú àjẹ ìdájí. Nígbà tá a bá rí aago 6 bọ̀ sí aago 7, a ti ṣe tán. Kálukú ti kíni? Fíkó, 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 fíkó. Kálukú máa sáré káàkiri. Mo fẹ́ di igba, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ dogún, mo fẹ́ dogún, mo fẹ́ di igba lọ́nà igba. Mo fẹ́ di milliardaire, mo fẹ́ di onílé rẹpẹtẹ, mo fẹ́ di onímọ́tò rẹpẹtẹ. Gbogbo eléyìí, kálukú ṣe kíni? Kálukú sá tẹ̀sẹ̀. Tá a bá tiẹ̀ wo gan, àtàgò 4 gan, àwọn kan tẹ̀ ti jáde lọ. Àtàgò 4 jẹ́ pé àwa ṣẹ̀ṣẹ̀ jí wípé àṣẹ̀ṣẹ̀ ń palẹ̀ mọ́ láti wá síwájú lọ. Àwọn kan ti ṣe kíni o? Wọ́n ti jáde lọ títí wọ́n ti wá ta. Àwọn kan bẹ gan, gbogbo òru gan, wọ́n sì tún wà bí tẹ́ pé dìísìn gan, wọn ò tí ì kúrò ní ibi tí wọ́n gbé ń sáré káàkiri wípé àwọn fẹ́ digbá, àwọn fẹ́ dogún, wọ́n fẹ́ dọgbọ̀n, wọ́n fẹ́ di ogójì, wọ́n fẹ́ di àmọye igba, wọ́n fẹ́ di onílé rẹpẹtẹ, onímọ́tò rẹpẹtẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So gbogbo wàhálà wọ̀nyí, mo fẹ́ dolówó, mo fẹ́ dolówó, mo fẹ́ di kíní, gbogbo wàhálà wọ̀nyí, èrè kíní bẹ́ẹ̀? Asán ni gbogbo rẹ̀, kò sí èrè kankan bẹ́ẹ̀. Kó o sáré bí kíni, kó o fò bí kíni, kó o lọ́gbọ́n bí kíni, kó o ní òye bí kíni, kó o mọ gbogbo nǹkan ṣe, kó o wá ní gbogbo nǹkan tí èèyàn ní láyé, kó o ní kó o tó ní kọjá tí èèyàn kéèyàn ò ní, gbogbo ẹ̀ kíni o, asán ni. Ló jẹ́ kí Solomon ó yẹ kó béèrè wípé èrè kíni ènìyàn rí nínú gbogbo làálàá rẹ̀, wàhálà rẹ̀, ìdààmú àti ìfòòró tí ń ṣe. Nítorí pé kíni? Nítorí pé mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ dogójì, mo fẹ́ ralẹ̀, mo fẹ́ kọ́lé, mo fẹ́ dolówó rẹpẹtẹ, ló fà tó fi jẹ́ wípé kíni, a fi sùn láàárọ̀, a fi sùn lọ́sàn-án, a fi sùn lálẹ́. Ìjẹ́ pé oorun wa kò tó nǹkan, a máa sáré lọ sókè, a máa sáré lọ sódò. Àwọn kan bẹ tó jẹ́ pé títí wọn, wọ́n ti torí rẹ̀, wọ́n lọ pa ọmọ lọ́mọ, wọ́n ti torí rẹ̀, wọ́n lọ yí ọmọ lọ́mọ lọ́rùn, wọ́n lọ da ẹ̀jẹ̀ sílẹ̀ láti máa fi ṣe ìrúbọ àti ètùtù, nítorí tí wọ́n fẹ́ jí gbà, tí wọ́n fẹ́ rí gbà, àti àbí ohun tí wọ́n fẹ́ dà nínú ayé ni wọ́n bá jẹ́ pé gbogbo ẹ̀ kò sí èrè kankan nínú rẹ̀. Amen. Kí ló fà á tí ò fi sí èrè kankan nínú rẹ̀? Nítorí pé kí ni? Ìran kan ń lọ ni, ìran kan sì ń ṣe kí ni o? Ìran kan sì ń padà bọ̀. Ìdí tí ò fi sí èrè kankan bẹ́ẹ̀ nìyẹn. A máa wò wípé bó ló ṣe jẹ́ pé kò fi sí èrè kankan nínú rẹ̀, nítorí pé ìran kan lọ, ìran kan bọ̀. Wo gbogbo yòówù kó wù kó ní láyé, gbogbo owó yòówù kó wù kó ní láyé, gbogbo ilé yòówù kó wù kó ní láyé, gbogbo ọlá yòówù kó wù kó ní láyé, gbogbo ayé yòówù kó wù kó mọ̀ sá láti ní owó lọ́wọ́, kó o sá eré yẹn kó sì ní owó, kó ní mọ́tò, kó nílé rẹpẹtẹ, ìjẹ́ nìkan kò ní rí. Ìjọkan ìjọkan ó ṣe kí ni o? Wàá kú, màá kú, a sì èmi fi ti gbogbo ẹ̀ lẹ̀, ìwọ náà fi gbogbo ẹ̀ lẹ̀. Kò sẹ́ni kankan tí yóò mú nǹkan ẹyọ kan lọ nínú gbogbo ohun tí à ń lépa yìí. Ohun kan ṣoṣo tí a mú lọ náà ni ohun tá à ń jẹ, tá à ń mu. Èyí tá à ń sì ń jẹ, tá à ń sì mu kan, mo tún náà dájú wípé kí ni, kì í ṣe gbogbo ẹ̀ là tún mú lọ, nítorí pé kí ni, ìgbà tá à ń jẹ, ìgbà tá à ń mu, púpọ̀ là ń lọ tọ̀ dànù, púpọ̀ là ń lọ ṣe kí ni o, là ń lọ yá dànù nínú ìgbẹ́. So ìtọ́ túmọ̀ sí wípé kì í ṣe gbogbo nǹkan tí a gbogbo nǹkan làálàá wa tá à ń ṣe tá à ń lè púpọ̀ gangan àní tá à ń mú lọ kò tó nǹkan bí tí báyìí ni. Ètò pé èyí nínú gbogbo nǹkan tá à ń jẹ, tá à ń mu, tá à ń sọ̀rọ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ gan jáde nínú òógùn, ọ̀pọ̀lọpọ̀ jáde nínú ìtọ̀, ọ̀pọ̀lọpọ̀ jáde nínú ìgbẹ́ tá à ń yà. So kí wá ní àwàhálà ìtọ́ wa tá wá gbé lérí bí ìbọn bó lẹ́sìn pé bí ara gẹ́gẹ́ bí àwọn kan sì máa ń sọ, tá à ń ti torí ẹ̀ tá à ń yọ ọmọ ọlọ́mọ lọ́rùn, tá à ń ti torí ẹ̀ tá à ń bayé àwọn kan jẹ́, tá à ń torí ẹ̀ tá à ń dìtẹ̀ àwọn kan, tá à ń ti torí ẹ̀ tá à ń gbógun ti àwọn kan wípé wọn ò gbọdọ̀ rọ́nà lọ, wọn ò gbọdọ̀ dókè, wọn ò gbọdọ̀ rọ́wọ́ mú sí ẹnu, tá à ń ti torí ẹ̀ tá à ń tí kíni, tá à ń lépa ara wa láì dá, àbí tá à ń ti torí ẹ̀ tá à ń robi sí ara wa. Èyí kò ní èrè kankan. Ṣùgbọ́n tá a bá tún wá rò lọ, tá a bá tún wá rò bọ̀, èrè kan tèmi rí tó wà nínú rẹ̀ ni wípé kíni, kì í ṣe asán ni wípé kéèyàn wá sínú ayé, kéèyàn ní ọlá, kéèyàn ní ọrọ̀, kéèyàn ní ohun gbogbo, nǹkan tó dára tó sì ṣe pàtàkì ni. Ṣùgbọ́n lọ́nà wo ló gbà fi ní èrè? Òun náà ni wípé kíni, mọ́ra tó bá ti rántí nígbà gbogbo pé ìran kan ń lọ, ìran kan ń bọ̀, ó túmọ̀ sí wípé ara ìran kan ni mò ń ṣe, màá lọ́jọ́ kan.
So àwọn kan sì wà tí wọ́n sì wá gba àyè mi. Tó bá ti rántí nígbà gbogbo pé ara ìran kan ló ń ṣe, wàá lọ́jọ́ kan, àwọn kan sì tún padà wá láti wá gba àyè rẹ. Fún ìdí èyí, gbogbo àwọn làálàá rẹ àti ìkìràkìtà rẹ lójoojúmọ́, ó gbọ́dọ̀ dá lé lórí wípé láti fi àpẹẹrẹ rere lélẹ̀ fún àwọn ìran tí ó ń padà bọ̀ lẹ́yìn. Ohun gbogbo tó ń ṣe gẹ́gẹ́ bí ìlàkàkà, ìjàpara, ìjàporo, ìjápara rẹ, ìjáfara rẹ àbí ìlépa rẹ ní ojoojúmọ́ láti digbá, láti di 30, láti di 20, láti di 100, láti di àmọye mílíọ̀dẹ̀ àbí onílé rẹpẹtẹ, onímọ́tò rẹpẹtẹ, ó gbọ́dọ̀ jẹ́ ìlépa àti ìlàkàkà rẹ lójoojúmọ́ láti mú kí àwọn tí ń bọ̀ lẹ́yìn ọ̀la, àwọn ìran tí ń padà bọ̀, kí wọ́n lè wá, káwọn náà kí wọ́n tó lè ní ìdí àti ayọ̀ pàtàkì láti lè mọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run àti nípa fífi ògo fún Ọlọ́run àti láti lè mọ̀ lè kó nínú ojú ọ̀nà tí Ọlọ́run fi ènìyàn lé, pàápàá jùlọ láti mú kí ènìyàn gbogbo kó lè mọ ìdí abájọ tọ́lọ́run fi dá ènìyàn. Amen. A rí pé èyí ni èrè ńlá fún èmi àti ẹ̀yin nínú gbogbo ìlàlá wa, èyí tó ṣe kó jẹ wá lógún lọ́pọ̀lọpọ̀ láti mọ lépa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo nínú ayé. So gbogbo ìlàkàkà àti ìlépa wa ní ojoojúmọ́ kò yẹ kó dálé lórí wípé mo fẹ́ ní owó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ lọ́rọ̀, mo fẹ́ nígbà, mo fẹ́ ní àwọn, mo fẹ́ ní bàbá àsásọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nìkan. Nítorí pé gbogbo nǹkan wọ̀nyí, bá lépa rẹ̀, a ó bá nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run, ṣùgbọ́n èrè kankan kò sí kíni o, kò sí níbẹ̀. Nǹkan tó lè mú kó tún ní èrè ni wípé kíni, ká ní tán. Nígbà tá a bá ní tán, ká máa fi ṣètọ́jú àwọn tí ó bá tọ́ àti àwọn tí ó yẹ, lọ́nà tí ó gbà fi ògo fún Ọlọ́run, lọ́nà tó gbà fi ìyìn fún Ọlọ́run, lọ́nà tí àwọn mìíràn náà tí à fi ń ṣe ìrànlọ́wọ́ fún àbí tá a fi ń ṣoore fún, wọ́n fi máa ń rí wípé kíni, àwọn náà di ẹni tí wọ́n ní ẹ̀rí rere tí ayọ̀ wọn sì ń kún lọ́pọ̀lọpọ̀. Èyí tí ó máa mú kí àwọn mìíràn náà kí wọ́n túbọ̀ máa súnmọ́ Ọlọ́run ju bí wọ́n ti ń súnmọ́ Ọlọ́run lọ. So àwọn ọ̀nà wọ̀nyí la lè gbà láti máa lo àwọn nǹkan tí à ń tìtorí ẹ̀ jàporó lọ́sàn àti ní òru láti digbá àti dọ́gbọ̀n àti di onílé rẹpẹtẹ, onímọ̀ rẹpẹtẹ, tí ó fi jẹ́ èrè fún wa. Tí ó bá ti ṣe léyìí, tó bá jẹ́ pé kìkìdá ìfẹ́ títà àbí ìfẹ́ táyé àbí àti tẹ́nìyàn lọ́rùn nìkan ni gbogbo ìlépa wa láti di ẹni tó nígbà tó láwo tó ní bàbá sásùn, ó túmọ̀ sí wípé kí ni, kò sí èrè kankan fún wa, asán sì ni gbogbo rẹ̀. Nítorí pé kí ni, ìjọ kan bọ̀ tí a fi gbogbo ẹ̀ sílẹ̀ lọ. Ṣùgbọ́n ohun tí ó kù tí ó jẹ́ èrè fún wa ni wípé kí ni, èyí tí àwọn èèyàn mọ̀ sọ nígbà tá a bá kú tán láyé, nígbà tá a bá lọ kúrò nínú ayé, àwọn ọ̀ràn tí ó padà wá, kí ni wọ́n mọ̀ gbọ́ nípa wa? Kí ni ohun tí wọ́n sì mọ̀ sọ nípa wa? Wọ́n mọ̀ sọ ti kálukú lọ́tọ̀ọ̀tọ̀, kì í ṣàpapọ̀. Bí a ṣe jọ wà lápapọ̀ yìí, àtàwátàbí àti ẹni tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, nígbà tí wọ́n bá mọ̀ sọ ti ẹnì kọ̀ọ̀kan, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n mọ̀ sọ titi ẹ̀. Kí ni nǹkan tí èmi gbé ṣe nílé ayé, èyí tí ó lè mú kí àwọn tí wọ́n wà nínú ayé àti àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn ọ̀la, nígbà tí àwa tá à ń bẹ nínú ayé bá kú tán, kí ni tí wọ́n lè máa sọ nípa wa? Kí ni àwọn nǹkan tí èmi ṣe? Kí ni àwọn nǹkan tí o ṣe, èyí tí ó mú tí ó jẹ́ àwòkọ́ṣe rere àbí àpẹẹrẹ rere fún àwọn mìíràn àti fún àwọn ìran tí ń bọ̀ láti máa rìn lójú ọ̀nà Ọlọ́run àbí láti máa fògo fún Ọlọ́run, láti máa gbé ìgbé ayé mímọ́ àti ìgbé ayé òtítọ́, àti láti máa jẹ́ ẹni tí ó ń gbé iwájú Ọlọ́run ní gbogbo ìgbà? Èyí ni ó jẹ́ àwọn nǹkan tí yóò jẹ́ èrè fún wa àti ó ṣe pàtàkì fún wa láti mọ̀ ṣe kí ni nǹkan tí mò ń ṣe táwọn èèyàn mọ̀ sọ nípa rẹ̀. Ṣé nínú ayé tí mo wà lọ́wọ́lọ́wọ́, ìgbà ayé tí mo ń gbé, ṣé ìgbà ayé tí yóò mú kí àwọn ènìyàn kí wọ́n túbọ̀ mọ jìnnà sí Ọlọ́run ni? Ìgbà ayé tí yóò mú káwọn èèyàn kí wọ́n túbọ̀ mọ burú sí nínú, kí wọ́n túbọ̀ mọ burú sí, kí wọ́n túbọ̀ mọ gbilẹ̀ sí nínú ìwà búburú ni? Àbí káwọn èèyàn túbọ̀ mọ sá sẹ́yìn kó nínú ìwà búburú, kí wọ́n sì mọ wọnú ìwà rere lọ? Ṣé ìgbé ayé tí mo gbé, gbogbo làkàkà mi ní ọ̀sán àti ní òru, ní gbogbo ìgbà, ní ojoojúmọ́, láìsinmi àti lásàárẹ̀, láti sọ wípé mo fẹ́ digbá, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ dogún, mo fẹ́ dogójì, ṣé kìí ṣe wípé láti mọ mú àwọn ènìyàn gbilẹ̀ sí nínú òkùnkùn, àbí láti mọ mú àwọn èèyàn wọnú òkùnkùn sí lọ́pọ̀lọpọ̀, àbí láti mọ mú àwọn èèyàn kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀?
So tí gbogbo làkàkà rẹ kò bá ti dá lórí wípé kí ni láti mọ mú àwọn èèyàn kúrò lókùnkùn wá sínú mọ́lẹ̀, láti mọ mú àwọn èèyàn kúrò ní ẹ̀yìn agbo wá sínú agbo, láti mọ wá àwọn tí wọ́n ti sọnù rí padà wá sílé síwájú Ọlọ́run, sínú ọgbà àjàrà Ọlọ́run, ó túmọ̀ sí wípé gbogbo làálàá àti wàhálà rẹ, gbogbo ìlépa rẹ láyé àti ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé rẹ, gbogbo ẹ̀ kò sí ọ̀kankan tí ó ní èrè, asán ní gbogbo rẹ̀. Èrè kí ni ènìyàn jẹ nínú gbogbo làálàá rẹ̀ tí ó ń ṣe lábẹ́ oòrùn nínú ayé yìí? Èrè kí ni ó ń jẹ nínú gbogbo làálàá rẹ̀? Kò sí èrè kankan tó ń jẹ nínú ayé yìí o. Àwọn yóò mọ̀ wípé nínú ayé yìí, ah, mo ti yẹn ẹni àwọn tí wọ́n mọ̀ gbọ́dọ̀ owó wà, òun jayé, òun lọ, òun lówó, òun kọ́lé rẹpẹtẹ, òun lówó, òun ní mọ́tò rẹpẹtẹ, ní tó bá wò lòun jẹ, tó bá wò lòun wọ̀ gẹ́gẹ́ bí aṣọ, tó bá wò lòun wọ̀ gẹ́gẹ́ bí bàtà, gbogbo àrà tó bá wò lòun dá ní àrà, nítorí pé kí ni owó wà, ọlá wà, ọrọ̀ wà. So fún ìdí èyí, òun jèrè. Babalá mistake ni o. Kó tó lè sọ wípé ó jèrè, ó dìgbà tí ó bá kúrò nínú ayé yìí, tó bá kúrò lábẹ́ òrùn tá a wà nínú rẹ̀ yìí, tó bá di wípé kí ni ó dé iwájú ìtẹ́ yẹn, pé nígbà tó bá kúrò ní ayé tán, ìgbà tó bá débi ìtẹ́ ìdájọ́, ìgbà yẹn ló tó mọ̀ bó jèrè àbí ó jèrè. Ẹni tí ebi ń pa kò túmọ̀ sí wípé kí ni kò ó ti sọ́ọ̀tì, wípé kò lérè kankan nínú ebi pípa tí ń pa yẹn, nínú àìríná, àìrílò rẹ̀, àìríjẹ rẹ̀. Irú ìgbé ayé wo ló ń gbé? Irú ìrìn wo ló ń gbé? Irú ẹ̀kọ́ wo ló ń kọ́ àwọn mìíràn? Irú àwòkọ́ṣe wo ló jẹ́ fún àwọn mìíràn? Òun ni ó sọ fún un wípé ó jèrè àbí kò jèrè ní abẹ́ ọ̀run. Èyí tó túmọ̀ sí wípé èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, ìgbé ayé tá a bá ń gbé, ohun tá a bá ń ṣe, òun ni ó sọ fún wa kí ni èrè tí a jẹ àbí irú èrè wo la jẹ nígbà tí a bá kú nínú ayé tán. Ìyẹn pé kémi àti ẹ ká tó lómi èrè tá a jẹ, ó dìgbà tá a bá kú nínú ayé. Abálájọ tó fi sọ wípé kí ni ọjà nílé, ọjà láyé, ọ̀run nílé. Òótọ́ ni, ọjà láyé, ọ̀run nílé. Tẹ́nìyàn bá lọ sọ́jà látàárọ̀ títí nígbà tí ilẹ̀ bá ṣú, yó padà wá sílé. Nígbà tó bá dé sílé, gbogbo ohun tó tà yóò bẹ̀rẹ̀ sí sílẹ̀ ẹyọ kọ̀ọ̀kan láti fi wò ó bó lòun ṣe jèrè sí, bó lòun ṣe tajà sí, èló lòun rí, èló lówó ọjà, èló ni èrè tí òun ṣe kíni tí òun rí. So tó túmọ̀ sí wípé èmi àti ẹ̀yin, gbogbo làálàá wa àti ìlàkàkà wa nínú ayé yìí, nígbà tá a bá kó nínú rẹ̀ tán, a wà jókòó, a ṣe ìṣirò. Nítorí pé níwọ̀n bàtà bá sì wà nínú ayé, kò tí ì sáyè fún ìṣirò, ṣùgbọ́n àyè wà láti máa kíyèsí ohun gbogbo tí a ń ṣe. Àyè wà láti máa ṣọ́ra lórí gbogbo tí a ń ṣe, lórí gbogbo ìlépa wa nígbà gbogbo. Àyè wà fún wa láti máa kíyèsí irú nínú ìlépa tí mò ń lépa láti di igba, láti dọ́gbọ̀n, láti mọ ṣe láti di 100, láti ní mọ́tò, àti láti jẹ́ ènìyàn, láti rógolo. Inú ìlépa mi, inú làálàá mi, ṣé n ti kúrò lójú ọ̀nà Ọlọ́run? Ṣé mo sì tún wà nínú òfin Ọlọ́run? Ṣé mo tún wà nínú ìdarí Ọlọ́run? Ṣé n ti máa gbé ògo Ọlọ́run fún ènìyàn? Ṣé n ti máa gbé ògo Ọlọ́run fún òrìṣà? Ṣé n ti máa gbé ògo Ọlọ́run fún ìjọba òkùnkùn àbí fún Sátánì? So èyí ó ṣe pàtàkì fún èmi àti láti máa kíyèsí gbogbo wọ̀nyí, nítorí pé àyè sì fún wa fún láti máa kíyèsí léèyàn, láti pé kálíbà lè mọ wà nígbà gbogbo níwájú Ọlọ́run. So ẹ̀yìn èyí tó tún dàbí ẹni pé ó ṣe pàtàkì fún wa láti máa rántí nígbà gbogbo wípé kí ni bí àwa ṣe wà yìí, àkókò kan la wà fún. So àkókò kan bẹ tí a ṣe kí ni tí a lọ, tó yẹ pé àwọn ìran mi ó tún ṣe kí ni o, wọ́n sì tún padà wá. So nígbà táwọn ìran yẹn bá padà dé, kí ni wọ́n wà bá ta ti ṣe? Kí ni wọ́n wà bá tí mo ti ṣe? Kí ni wọ́n wà bá tó ti ṣe? Kí ni wọ́n wà bá tẹ́nì kọ̀ọ̀kan wá ti ṣe? Lọ́pọ̀lọpọ̀ àwọn ìran tó ti kọjá lọ ṣáájú, nígbà tí àwọn ìran tí wọ́n padà dé wá dé, wọn ò bá nǹkan tó da nílẹ̀ yìí. Tí wọ́n bálẹ̀ ní wípé kí ni ojú fún ojú, eyín fún eyín, ọwọ́ fún ọwọ́, ẹsẹ̀ fún ẹsẹ̀. Títí dòdò lónìí, àwọn kan yẹn tí wọ́n sì tún ṣe sílẹ̀ fún àwọn tí ń bọ̀ lẹ́yìn ni. Iná lọ́fà tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí wọ́n mọ̀ sọ wípé kí ni ẹni bá wá sóde mi, òun ni màá ṣe kí ni, màá lọ sóde rẹ̀. Amen. Ẹni tó fún mi ní nǹkan ní ọjọ́ òde mi, òun náà lèmi ló fún ní nǹkan ní ọjọ́ òde rẹ̀. Táyé pé ogún pọ̀n ló bá fún mi níjọ́ òde mi, tó bá di ọjọ́ òde rẹ̀, òkè mi lè ló lèmi ló fún ogún pọ́n. Nítorí wípé kí ni àwọn ìran tí wọ́n ti lọ ṣáájú, ètò tí wọ́n ń tò nìyẹn, ìta àwọn fi sílẹ̀ tí wọ́n nìyẹn. Tàbá tó ń kó lóore eléyàn, Àwọn ọ̀rọ̀ tí wọ́n tún ti lọ ṣáájú, wọ́n tún fi àwọn nǹkan kan lẹ̀ nínú ìkẹ́ àwa Yorùbá. Kí ni tí wọ́n máa ń ṣe tí wọ́n bá fẹ́ sòde? Ọmọ gbọ́, kálukú náà dáná tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nítorí kí ni? Láti fi tú àṣírí àwọn tí wọn ò ní ipá àti agbára jáde, láti fi wọ́n ṣẹlẹ́yà wípé ó ní èrò ṣùgbọ́n kò rí owó tí ó fi dáná tí ó fi tọ́jú wọn. Dípò kí wọ́n da iná pípọ̀ pa iná, kí gbogbo wọn kí wọ́n da iná dídá papọ̀ láti fi tọ́jú gbogbo àwọn àlejò, a rí i pé wọn ò ní ṣe léyìí. Wọ́n sì pé kálukú dáná rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tó jẹ́ pé kálukú tọ́jú àwọn àlejò rẹ̀. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí àti fi ẹnìkan ṣe yẹ̀yẹ́, láti wo wípé kí ni, ta ni ò ní rí náà dá, láti wádìí wípé ta ni ó lówó lọ́wọ́ àbí ta ni ò lówó lọ́wọ́, ta ni ó jẹ gbèsè nínú òde tí àwọn fẹ́ ṣe, ta ni ò ní ṣe kí ni, tí ò ní jẹ gbèsè. Amen. Ètò tí àwọn ìran kan fi sílẹ̀ nìyẹn, táwọn ìran tí wọ́n sì padà dé, tí wọ́n sì dé bá àwọn ìran tí wọ́n padà dé náà, iye tí wọ́n náà kọ̀ wá sí wípé ètò táwọn ará wájú yẹn fi sílẹ̀ o, ètò tó da kọ́, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Àwọn náà ṣe kí ni o, wọ́n tẹ̀síwájú nínú rẹ̀. Àwọn ọ̀rẹ́ kan tí wọ́n nínú àwọn ọ̀rẹ́ kan tí wọ́n kọjá lọ, àwọn ò fètò yẹn sílẹ̀. Ètò làwọn fi sílẹ̀. Ètò táwọn fi sílẹ̀ ni wípé gbogbo yòówù kò wù tá a bá fẹ́ ṣe, àti ẹni tó nígbà àti ẹni tí ò ní kankan o, gbogbo wa á jọ pawọ́pọ̀ láti ṣe ni. So tí wọ́n ti bá fẹ́ sòde, kálukú ntí kálukú bá lè fi sílẹ̀ ni wọ́n fi sílẹ̀. Wọn ò ní wádìí wípé èló ni lágbájá fi sílẹ̀, èló ni tàmọ̀dù fi sílẹ̀. Wọ́n tàbí wípé ohun gbogbo tí wọ́n nídìí ó pé, wọ́n sì sòde yẹn. Nígbà tó bá di ọjọ́ òde báyìí, á rí wípé kí ni, gbogbo ènìyàn wọ́n sáfù bákan náà. Wọn ò ní máa béèrè wípé ta ló pè ọ́ sóde, lọ bẹ́ni tó pè ọ́ sóde kó tọ́jú rẹ̀. Amen. Ẹ̀yẹ kò ní dàbí àwọn kan ìjẹ́ pé ètò táwọn fi sílẹ̀ ni wípé tó bá ti dijọ́ òde, tí wọ́n bá ti rí ẹnìkan, ẹ tọ́jú wa, ọ̀ǹgbọ́n, ta ló pè yín lóde, ẹ lọ ké sẹ́ni tó pè yín lóde kó wá sí kíni, kó wá tọ́jú yín. Ètò àwọn jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ni wípé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tá à ń pè ní Kìrìsìtẹ́nì, àbí àwọn kì í sọ pé àwọn tí wọ́n ń pè àwọn ní Kìrìsìtẹ́nì, púpọ̀ nínú wọn wọ́n sì tún bẹ nínú àwọn àti àwọn èyí tí ojú ọ̀lẹ́tọ̀. Nígbà tó ń pèrè rẹ ní Kìrìsìtẹ́nì, tí àwọn náà tó bá wọn ń dàsà wípé kí ni, ta ló pè ọ́ lóde, lọ bẹ́ni tó pè ọ́ lóde láti tọ́jú rẹ. Ó túmọ̀ sí pé e ṣe Kìrìsìtẹ́nì, ọkàn jẹ́ ẹgbẹ́ yẹn ti pè onígbàgbọ́ lásán. Ètò pé kí ni, Kìrìsìtẹ́nì dá dúró, ìgbàgbọ́ dá dúró. Ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì, òun lẹni tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀ ní òtítọ́ àti ní òdodo. Ẹni tá à ń pè ní Kìrìsìtẹ́nì, ẹni tó ń gbègbè gẹ́gẹ́ bí Kristi ní òtítọ́ àti ní òdodo. Ẹni tá à ń pè ní Kìrìsìtẹ́nì, ẹni tó rìnrìn àjò gẹ́gẹ́ bí Kristi ṣe rìnrìn àjò. Ẹni tá à ń pè ní Kìrìsìtẹ́nì, òun lẹni tí ó ń pa òfin àti àṣẹ ìlànà Jésù Kristi mọ́, èyí tí ń ṣe òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run. So ìwọ tó bá ti di wípé ọ wà nínú àwọn àdíà wípé kí ni, ta ló pè ọ́ lóde, lọ bẹ́ẹ̀ tó pè ọ́ lóde láti tọ́jú rẹ̀, èyí ṣe Kìrìsìtẹ́nì. Ìwọ tó wà nínú àdúrà wípé kálukọ́ dáná tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tó bá di ijó òde, kálukọ́ mọ sáfù àlejò rẹ̀, yẹn pé kálukọ́ mọ tọ́jú àlejò rẹ̀. So ìwọ ọba àmọ́ òrówó dáná, èmi kò sí kan tó kàn mí. Àní àwọn kan tó ṣe wọ́n tún burú débi wípé kí ni, nígbà tí àwọn tí wọ́n jọ jẹ́ ẹbí ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n bá tún wá sóde tó ń jẹ, tí wọ́n bá tán, "Ẹ wá fún mi lọ́bẹ̀ díẹ̀," wọ́n gbọ́ sí èmi ní kò mọ́ lówó láti fi dáná ni, àbí mo ní kò pèrò púpọ̀? Nígbà tó mọ̀ pé òlòó lọ́wọ́, kí ló tó lọ pèrò? Kí ló tó fi pe àwọn èèyàn pé kí wọ́n wá sóde rẹ? So ìwọ ẹni bẹ́ẹ̀ ìjó ẹni yòówù kówù tí bá ń ṣerú kan báwọn, kò sí lára tá a lè mọ̀ pé ní Kìrìsìtẹ́nì, kò sí lára tá a lè mọ̀ pé ní àyànfẹ́ Ọlọ́run, kò sí lára tá a lè mọ̀ pé ní ọmọ Ọlọ́run, nítorí pé kí ni, ó ń tẹ̀lé àwọn bẹ́ẹ̀ tí pé àwọn ìlànà èyí tí àwọn ìran tó ti kọjá lọ tí wọ́n fi sílẹ̀, èyí tí í ṣe ìlànà tó dára. Kìrìsìtẹ́nì, ó yẹ kó ti yé ọ wípé kí ni, Jésù Kristi kò kọ́ àwọn ènìyàn báwọn. Ẹ jẹ́ ká wò ó, ìgbà tí Kristi tó bá ń kéde ìrìn rere, tó ń ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn, tílẹ̀ bá sùn, táwọn ènìyàn ọmọ yẹn bá sọ, ẹ jẹ́ ká rán àwọn ènìyàn lọ sílé wọn torí pé ọjọ́ ti lọ. Kí ni Jésù mọ̀ sí? Wọ́n gbọ́, ẹ sọ fún wọn pé kí gbogbo wọn jókòó, kẹ́ sì tọ́jú gbogbo wọn. Jésù Kristi kì í béèrè wípé ta ni wọ́, sọ́mọ ẹ̀yìn mi ni wọ́n ṣe ni, níbo ló ti wá, ta ló pè ọ́? No, yóò sọ pé ẹ tọ́jú gbogbo wọn. Kì í wádìí pé ta ni ta ni ṣe, ta ni Júù, ta ni Hélène, ta ni Hébérù. Kì í wádìí pé ta ni Kírísítẹ̀, ta ni Mùsùlùmù. No, yóò sọ pé ẹ tọ́jú gbogbo wọn pátápátá, gbogbo ẹni tí wọ́n wá, gbogbo àwọn tí wọ́n wà lónìí kalẹ̀. Kódà gan kọ́mọ́ wà lábẹ́ ẹ̀kọ́, kó jẹ́ pé àkókò tí wọ́n ń pín oúnjẹ ló ń tọ̀hún dé, ẹ tọ́jú rẹ̀. Mẹ ibo ni wàá ti kẹ́kọ̀ọ́ tiẹ̀ tó fi di wípé kí ni, òun sòde, òun sọ pé àwọn kan ló yẹ kó tọ́jú, àwọn kan ló yẹ kó tọ́jú, nítorí pé o pè wọ́n sóde. Èyí ṣe Kìrìsìtẹ́nì. Òun tẹ̀lé àwọn ìgbésẹ̀ tí àwọn ẹni ìṣáájú ṣe kí ni. Èmi àti ẹ lónìí, àwọn tí wọ́n ti kọjá lọ là ń sọ nípa títí wọn yìí. Àwa ní ìsìn kan, irú kí ni àwọn ìlànà tí màá fi sílẹ̀ fún àwọn ìran tí ń bọ̀ padà? Kí ni ìlànà tí wọn ló fi sílẹ̀ fún àwọn ìran tí ń bọ̀? Irú ìgbésẹ̀ wo ló fi sílẹ̀? Ṣé ìgbésẹ̀ táwọn búburú táwọn ìran ṣáájú fi sílẹ̀ ni wọ́n náà fẹ́ fi sílẹ̀ ni, àbí ìgbésẹ̀ tuntun rere èyí tó fi ògo fún Ọlọ́run?
Bẹ̀rẹ̀ sí yẹ ayé rẹ wò. Tó bá yẹ ayé rẹ wò, tó bá gbé tí wọ́n náà bá bẹ̀rẹ̀ sí, tó bá gbégbèsè, tó bá máa fi àwọn ìlànà búburú lélẹ̀, ó túmọ̀ sí wípé èrè ń bẹ fún ọ fún gbogbo làálàá èyí tó ń ṣe nínú ayé. Èrè ń bẹ fún ọ èyí tó ṣe mú yangàn, ṣùgbọ́n tó bá ṣe lè táyé pé ọ̀tọ̀ nìkan tó ń ṣe, gbà wípé kí ni, kò sérè fún ọ lórí gbogbo làálàá tó ń ṣe náà. Asán ní gbogbo làálàá tó ń ṣe. Kò sí bó ṣe fẹ́ lówó lọ́tó, kò sí bó ṣe fẹ́ lọ́lá tó, kò sí bó ṣe fẹ́ ní ohun gbogbo tó, asán ní gbogbo rẹ̀. So kí gbogbo kọ́ kí gbogbo làálàá rẹ ní gbogbo gbà nípa jíjí láàárọ̀ látago 4, látago 3 àfẹ̀jú òru, àláti máa lépa wípé mo fẹ́ dìgbà, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ dogun, kí gbogbo làálàá rẹ nípa wípé kí ni tọ̀sán tòru ìwọ lọ sáré sókè sọ́dún láti kówó jọ, láti ralẹ̀, láti kọ́lé, láti ní mọ́tò, láti ní gbogbo, kó má bàjá sí asán. Kí gbogbo ilé tó kọ́, gbogbo mọ́tò tó ní, gbogbo owó tó ní, kó má bàjá sí asán, kó má bàjá sí òfo. Rí wípé kí ni ọjẹ́ ẹni tó ń fi àwòkọ́ṣe rere lélẹ̀ fún àwọn ìran tí ń bọ̀, nítorí pé ìwọ ìran kan ní ọ́ ń kọjá lọ, àwọn ìran kan sì ń bọ̀ ní ẹ̀yìn rẹ. Kí ni wọ́n wà dé bá nígbà tí wọ́n bá dé? Tí wọ́n bá wá dé bá ìgbésẹ̀ ìlànà búburú nípasẹ̀ rẹ, ó túmọ̀ sí wípé gbogbo làálàá rẹ nínú ayé òfo ni, asán ni, kò nítumọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá wá dé, tí wọ́n dé bá ìlànà rere láti mọ mú kí gbogbo èèyàn máa gbé nínú ìfẹ́, láti mọ sí gbogbo papọ̀ ní Ọlọ́run, mọ̀ wípé kí ni gbogbo làálàá rẹ àti làkàkà rẹ ní ọ̀sán àti ní òru nínú alábẹ́ òrùn yìí, nínú ayé tá a wà yìí, kò já sásán, kò já sófo. Èrè púpọ̀ sì ń bẹ fún ọ ní ọ̀run. Oníwà sọ wípé èrè kí ni ènìyàn jẹ nínú gbogbo làálàá rẹ̀? Èrè tí ènìyàn jẹ nínú gbogbo làálàá rẹ̀ ni wípé kí ni, nígbà tó bá fi àpẹẹrẹ rere lélẹ̀ fún àwọn ọ̀ràn tí ń bọ̀ níwájú, pàápàá jùlọ àwọn tí wọ́n jọ ń bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó gbégbèsè tó já láti àwòkọ́ṣe rere fún wọn láti mú káyé wọn kó yí padà, á rí wípé nígbà tó bá kó nínú ayé tán, yóò gba káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀ kó sì mọ̀ yọ. Yóò gba káàbọ̀ sínú ọgbà àjàrà Ọlọ́run alààyè. Ọ̀yá lọ́mọ sinmi lẹ́yìn gbogbo làálàá tó ti ṣe nínú ayé, yóò sì gbàdé ògo. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, á rí pé kò lè gba káàbọ̀ ọmọdọ̀ rere, ṣùgbọ́n yóò gbà kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ́ ṣe. Kó má bàa rí bẹ́ẹ̀, yẹ ayé rẹ wò, kí n yẹ ayé mi wò, ẹnì kọ́kọ́ wá ká yẹ ayé wa wò. Ìjẹ́ làálàá mi àti làkàkà mi nínú ayé láti digba, láti dọ́gbọ́n, láti dogun, láti di àmọyegba, láti di onílé rẹpẹtẹ, olówó rẹpẹtẹ, ọlọ́lá rẹpẹtẹ, onímọ́tò rẹpẹtẹ, ṣé fún ògo Ọlọ́run ni nínú ayé mi àti nínú ayé àwọn mìíràn ni, àti fún àwọn ọ̀ràn tí ń bọ̀ nígbà tí ìran tèmi bá kọjá lọ ni, àbí fún ìfẹ́ títa ayé? Ó kù sí èmi àti ẹ lọ́wọ́ láti ṣàtúnṣe ayé wa. Ṣùgbọ́n n tó ṣe pàtàkì, tó ṣe kókó tí mo ní láti sọ fún ọ ni wípé kí ni, má jẹ́ ẹni tó kó bá àwọn ọ̀ràn tí ń bọ̀ lẹ́yìn ọ̀la. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣé fún àǹfààní tó tún fún mi láti lè gbóhùn rẹ ní òwúrọ̀ yìí àti láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún àǹfààní àti oore ọ̀fẹ́ lámì náà tó tún fún mi láti lè gbóhùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́, láti lè mọ kí ni ìfẹ́ rẹ àti kí ni pàtàkì òdì tí o fi dá mi sínú ayé. Bàbá, ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìjìnlẹ̀ fẹ́ o. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mẹ́ta lọ́kan, gba ọpẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi, láti tó tún fi kọ́ mi ní ọ̀tun ní òwúrì, láti lè mọ irú ìgbésẹ̀ wo ló yẹ kí n mọ gbé nínú ìrìnàjò ayé mi, láti lè mọ irú ìrìn wo ló yẹ kí n mọ rìn nínú ìrìnàjò ayé mi, láti lè mọ irú tó yẹ kí n jẹ́ àti tó yẹ kí n dà nínú ayé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ fún àǹfààní àti oore ọ̀fẹ́ láti mo tún rí gbà lọ́dọ̀ rẹ ní òun ní àfẹ̀mọ́júmọ́ yìí. Èyí jẹ́ pé ìwọ tún kọ́ mi, o tún tọ́ mi, o tún fi mí lé ọ̀nà, o tún fẹsẹ̀ mi lé ọ̀nà èyí tọ́tọ́ fún mi láti mọ rìn, láti lè mọ kí ni àwọn àǹfààní wo ni mo wà nínú ayé fún, àti kí ló yẹ kí n jẹ́, àti ohun tó yẹ kí n ṣe, àti ohun tó yẹ kí n ṣe, àti ohun tó yẹ kí n yàgò fún. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọmọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Oore ọ̀fẹ́ láti lè yí o, láti rí ìdarí, láti ní ìdarí rẹ, láti mọ rí ìdarí rẹ gbà nígbà gbogbo, láti mọ rí ìtọ́ni àti ìkọ́ni rẹ gbà nígbà gbogbo, láti mọ síbi níyè nígbà gbogbo. Olúwa o ṣé, àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ ni mo rí gbà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Olúwa ọmọ ṣé o, ògo ni fún orúkọ rẹ, èyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí wípé ẹ̀kọ́ rẹ, ọ̀rọ̀ rẹ èyí tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí, ó ti bọ́ sílẹ̀ rere ọlọ́ràá nínú ayé mi, yóò sì ràn mí lọ́wọ́ láti lè jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo ènìyàn nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí àti fún gbogbo àwọn ìran tí ń bọ̀ ní ọjọ́ ọ̀la. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo sọ wípé o ṣé fún ọ̀rọ̀ rẹ àti ẹ̀kọ́ rẹ iyebíye èyí tí wọ́n ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n ti fi pè mí sí àkíyèsí ní òwúrọ̀ yìí, èyí tẹ́ pé ó ti bọ́ sílẹ̀ rere, ilẹ̀ ọlọ́ràá nínú ayé mi, èyí tí ó sì sọ mí dalágbára àtàláṣẹ àtọlọ́gbà tó nímọ̀ nínú rẹ láti jẹ́ àwòkọ́ṣe rere àti àpẹẹrẹ rere fún gbogbo ènìyàn lábẹ́ òòrùn èyí tí a wà yìí, pàápàá jùlọ àní fún àwọn ọ̀ràn tí ń bọ̀ níwòyí ọ̀la. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ṣé, ayérayé Bàbá o ṣé, àìmọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ títí ayé lèmi yóò mọ̀ yọ tí mo gbórúkọ rẹ ga. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ayérayé, àìmọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Fàánú bẹ ayé mi wò, dáríjì mi, foore ọ̀fẹ́ rẹ gbà mí. Gbogbo ibi tí gbogbo làálàá àti ìlàkàkà mi nígbà gbogbo ti jẹ́ ìwà búburú fún àwọn mìíràn kúrò lára ògiri, fún àwọn mìíràn nínú lábẹ́ òrùn yìí, Bàbá dáríjì mi, Ọmọ dáríjì mi, Ẹ̀mọ́ dáríjì mi, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, àánú oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi o, foore ọ̀fẹ́ rẹ gbà mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní gbogbo ọ̀nà ìjẹ́ pé ìwà mi, ọ̀rọ̀ mi, èrò mi, ìrìn mi, ìgbésẹ̀ mi, ohun yòówù kóhùn kí n lè mọ̀ ṣe tó ti jẹ́ àpẹẹrẹ búburú àbí àwòkọ́ṣe búburú, ìwà búburú fún àwọn mìíràn láti lè mú àwọn mìíràn kùnà àbí kùnà ìfẹ́ rẹ àbí kùnà ìjọba ọ̀run. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Àánú ni mo béèrè fún o. Olúwa, àánú àti oore ọ̀fẹ́ rẹ Bàbá, ó yá fi bẹ ayé mi, bá dáríjì mi. Mo ní gbogbo ọ̀nà yòówù kóhùn kó jẹ́, àní tí ẹgbẹ́ ọ̀rọ̀, èrò, ìrìn àbí ìgbésẹ̀ mi, ìjókòó mi gan pàápàá, àbí ọwọ́ ìwò mi, àní àwọn bí wọ́n ṣe ń wò gangan, àti tó ti gbé mú ìṣubú àbí ìkùnà bá àwọn mìíràn. Mo béèrè fún àánú, fàánú dáríjì mi. Olúwa, mo béèrè fún oore ọ̀fẹ́, fún oore ọ̀fẹ́ dáríjì mi ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi náà. Ó yá sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ rẹ. Dáríjì mi Bàbá, sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ ní orúkọ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, fẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́. Fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Ní gbogbo ọ̀nà tí mo ti gbé gbé ìgbé ayé èyí tí ó jẹ́, tí ó fògo fún Ọlọ́run alààyè, tí ó sì jẹ́ àpẹẹrẹ rere àti ìwòkọ́ṣe rere fún àwọn mìíràn. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, kí ayé mi kó sì gba àyípadà rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, fi dá mi láre, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti ìwà búburú mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, àní gbogbo ọ̀nà èyí ohunkóhun tí èmi ti fi ìwà àbí ìlàkàkà mi, ìlépa mi ní gbogbo ìgbà fi mú àwọn mìíràn kọsẹ̀, fi mú àwọn mìíràn ṣubú, àní fi mú àwọn mìíràn jìnnà sí Ọlọ́run alààyè, àbí fi jẹ́ àní àwòkọ́ṣe àti àpẹẹrẹ búburú fún àwọn mìíràn. Ó, àánú ni mo béèrè fún o Bàbá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí ń ṣe àwọn àṣìṣe àti àkọsílẹ̀ mi rẹ́, àní fi pa ṣiṣẹ́ àwọn àkọsílẹ̀ ibi mi rẹ́. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù yá fi sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi pa gbogbo tí ń ṣe àwọn àṣìṣe mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre. Olúwa, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi mú ayé mi gba ìyípadà rere, àní láti mọ jẹ́ àwòkọ́ṣe àti àpẹẹrẹ rere nípa agbára àti àṣẹ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, ó ní èrè kí ni fún ènìyàn Nínú gbogbo làálàá rẹ̀, èrè ń bẹ fún ènìyàn nínú gbogbo làálàá rẹ̀. Tó bá gbé ìgbé ayé tó fògo fún Ọlọ́run, tó bá jẹ́ àwòkọ́ṣe àti àpẹẹrẹ rere fún àwọn mìíràn, tí gbogbo làálàá rẹ̀ ní gbogbo ìgbà, ní ọjọ́, ní ọ̀sán àti ní òru, tó bá jẹ́ fún ìgbàlà gbogbo ènìyàn, èrè ń bẹ ńbẹ̀. So kí gbogbo làálàá rẹ̀ àti ìlàkàkà rẹ̀ lọ́sàn àti ní òru, ti tèmi náà pàápàá lọ́sàn àti lóru, kó má bàa já sásán. A gbọ́dọ̀ kún fún agbára àti ẹ̀mí mímọ́. A ní láti mọ kíyèsí gbogbo ìlàkàkà wa, kálukú wa, láti jẹ́ pé kó lè máa jẹ́ ìmọ́lẹ̀ àti ìgbàlà fún àwọn mìíràn, àwòkọ́ṣe fún àwọn mìíràn. Ìdí tó fi káwọ́ méjèèjì sókè pẹ̀lú ìtara, ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìlàkàkà mi ní ọ̀sán àti ní òru kò fi ní já sásán sí òfo, kò fi ní jẹ́ àní ohun tí ò lérè kankan níwájú ìwọ Ọlọ́run alààyè. Bàbá, ó yá, gbé wọ̀ mí lójijì, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Èyí tó ní pé èmi ò fẹ́ kí gbogbo ìlàkàkà mi, àní gbogbo ìlépa mi, gbogbo ìgòkègbodò mi, àní ní ọ̀sán àti ní òru, ní àìsìnmi àti ní àṣálẹ́, láti di igbá, láti di ọgbọ̀n, láti di ọgọ́rùn-ún, láti di àìmọye ohun rere gbogbo, láti ní ọ̀pọ̀lọpọ̀ ohun rere, kó má bàa ṣe já sí asán, kó má bàa ṣe já sí òfo, kó má bàa ṣe jẹ́ ohun tí ò ní ní èrè kankan. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún mi fún agbára rẹ, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún mi fún agbára, ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára tí gbogbo ìlàkàkà mi ní ọ̀sán àti ní òru ò fi ní já sásán, kò fi ní jẹ́ aláìlérè níwájú ìwọ Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí ní òjijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìgbà tọ́lọ́run dá ènìyàn sínú ayé, kò dá ènìyàn láti máa ṣe làálàá àbí wàhálà lásán, ṣùgbọ́n ó dá ènìyàn láti máa ṣe wàhálà, láti máa ṣe làálàá, láti lè máa jèrè ni. Èyí tó fi sọ wípé kí ni, ẹ máa bí sí, ẹ sì máa rẹ̀ sí, ẹ sì máa gbilẹ̀ lórílẹ̀, ẹ sì máa ṣàkóso gbogbo tí ń bẹ nínú rẹ̀. Nítorí pé kí ni, ó dá gbogbo ẹ̀ láti jẹ́ pé kó jẹ́ èrè ènìyàn ni, kó má bàa sì já sásán. Mẹ́ kí ló wá dé tó fi jẹ́ pé lónìí ènìyàn ṣe wàhálà, èèyàn ṣe làálàá láti ní owó, láti ní ọlá, láti ní ọrọ̀, láti kọ́, láti rí mọ́tò, gbogbo ẹ̀ ó wá já sí aláìlérè, ó já sí asán? Nítorí pé kí ni, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tẹ́ pé gbogbo nǹkan wọ̀nyí wọ́n ṣe làálàá láti ní wọn, kì í ṣe fún ògo Ọlọ́run, kì í ṣe lọ́nà tó gbà wu Ọlọ́run. Wọ́n tún wá ní wọn tán, wọn ò tún lò lọ́nà tó gbà fi wu Ọlọ́run láti mọ mú ìdàgbàsókè àti ìtẹ̀síwájú rere bá ohun gbogbo tí Ọlọ́run dá. Èmi àti ẹ kò yẹ kí tiwa kó rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ ṣe wàhálà lásán, ká ṣe làálàá lásán nínú ayé yìí lásán. Kò yẹ ká dààmú nínú ayé yìí lásán, kó wá tó ní wípé pàtó jọjọ Ọlọ́run, ó sọ pé kò sí èrè fún ọ, kò sí èrè fún mi. No, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí nìyí tó tún fi káwọ́ méjèèjì sókè nígbà kejì. Ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú ìtara. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìlàkàkà mi ní ọ̀sán àti ní òru, èyí tí gbogbo làálàá mi ní ọ̀sán àti ní òru yóò fi ní èrè níwájú rẹ̀, tí ò fi ní já sásán. Bàbá, gbé wọ̀ mí ní òjijì. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Èyí tó rí wípé gbogbo làálàá mi àti ìlàkàkà mi àti kìrìàtà mi ní ọ̀sán àti ní òru nígbà gbogbo láìsinmi àti àṣálẹ́ kò gbọ́dọ̀ já sí asán, kò gbọ́dọ̀ jẹ́ aláìlérè. Bàbá, àánú ni mo béèrè fún o. Ní orúkọ Jésù Kristi, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ wá gbé wọ̀ mí lójijì. Èyí tí gbogbo ìlàkàkà mi ní ọ̀rọ̀, ní ọ̀sán, ní òru àti lálẹ́, àní gbogbo wàhálà mi nígbà gbogbo, àní yóò fi lè ní èrè, àní kò fi ní jẹ́ aláìní èrè kankan. Bàbá yà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ mi, ọ̀rọ̀ wípé pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀nì, dókítà, ànígbà àbí olóyè rẹpẹtẹ, pírẹsidẹ́ǹtì, ààrẹ orílẹ̀-èdè ni mí kọ́. Kò sẹ́ni tó yọ́lẹ̀ ọ̀rọ̀ wípé ẹrú ni mí, ọmọ ọ̀dọ̀ ni mí, aláìní nǹkan ni mí ò sí ńbẹ̀. Gbogbo ènìyàn ló kó papọ̀. Ọ̀rọ̀ pé Kírísítẹ̀nì ni mí, mùsùlùmí ni mí, abọ̀rìṣà ni mí ò sí níbẹ̀. Eléyìí gbogbo ènìyàn ni kò yọ́lẹ̀ nínú àárín yìí sẹ́. Àní gbogbo ìlàkàkà rẹ ní ọ̀sán àti ní òru, tí ó bá ti jẹ́ àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere fún àwọn mìíràn, tí ó bá ti jẹ́ ohun tí ó mú àní ètò àlàáfíà wá fún àwọn ọ̀ràn tí ń bọ̀ àti àwọn tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí láti lè mọ wá Ọlọ́run, láti lè súnmọ́ Ọlọ́run, mọ̀ pé asán Àti aláìlérè ní gbogbo ìlàkàkà àti wàhálà rẹ. So kó má bàa rí bẹ́ẹ̀, ó tún káwọ́ méjèèjì sókè nígbà kẹta, fi ìtara pé orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, iná ẹ̀mí mímọ́ rẹ dà, nítorí pé mi ò fẹ́ kí gbogbo làálàá mi àti wàhálà mi àti ìlàkàkà mi kọjá sásán nínú ayé. Iná ẹ̀mí àtàgbára ya gbé wọ̀ mí, èyí tí gbogbo làálàá àti ìlàkàkà mi àti wàhálà mi nínú ayé kò fi ní já sásán, kò fi ní já láìlérè. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára gíga, àní gbogbo làálàá àti wàhálà mi àti ìlàkàkà mi ní ọ̀sán àti lóru, èyí fẹ́ kọjá sásán o, àní kò gbọdọ̀ já sásán. Èyí ni mo ṣe béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bàbá, yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí, èyí tí gbogbo làálàá àti wàhálà mi, ìlàkàkà mi ní ọ̀sán àti lóru kò fi ní já sásán, kò fi ní já láì ní èrè kankan. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lódìdí, èyí tí gbogbo làkàkà mi, gbogbo làálàá mi, gbogbo ìlépa mi, àìní láti di gbàdọ̀gbọ̀dọ̀gọ́rùn àti di àmọye gbà, Olúwa, ní ayé kò fi ní já sásán. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára mo bá gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè pọ̀ ní ọgbọ́n, èyí tí èmi fi lè pọ̀ ní ìmọ̀, èyí tí èmi fi lè pọ̀ ní òye, láti má jẹ́ kí ìṣìṣe, kí ìlàkàkà mi àti wàhálà mi àti ìlépa mi kọjá sí asán àbí kọjá láìlérè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè pọ̀ ní ọgbọ́n, èyí tí èmi fi lè pọ̀ ní ìmọ̀, èyí tí èmi fi lè pọ̀ ní òye, èyí tí gbogbo ìlépa àti ìlàkàkà mi àti wàhálà mi nínú ayé yìí kò fi ní já sí asán àti aláìlérè níwájú rẹ̀ àti níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún láti òkè wá. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo ìlàkàkà mi àti ìlépa mi kò fi ní já sí asán níwájú rẹ, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àti láti lè mọ kíyèsí ara, láti lè mọ kíyèsí gbogbo tí mo ṣe, àti láti má jẹ́ kí ìlàkàkà mi àti ìlépa mi kọjá sí asán àti òfo níwájú rẹ àti níjọba ọ̀run àti níwájú ènìyàn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí, èyí tí ó mú mi pọ̀ ní ọgbọ́n, èyí tí ó mú mi pọ̀ ní ìmọ̀, èyí tí ó mú mi pọ̀ ní òye rẹ àti ìmísí rẹ, láti mọ kíyèsí ìrìnàjò mi gbogbo àti gbogbo tí mo bá ṣe, èyí tí gbogbo làkàkà mi, gbogbo ìlépa mi, àní gbogbo ìjákúra, èyí gbogbo ìgòkègbodò mi, àní kò fi ní já sí asán, kò fi ní já sí òfo, àní kò fi ní já láì lérè. Bàbá, yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, láti pọ̀ ní ọgbọ́n, àní láti pọ̀ ní ìmọ̀, láti pọ̀ ní òye, àní láti pọ̀ ní ìmísí rẹ, láti mọ kíyèsí ara, láti mọ mú kí gbogbo làkàkà mi àti ìlépa mi, àní lọ́sàn àti ní òru, àní gbogbo ìdààmú ìgòkègbodò mi àti ìlera àti gbogbo wàhálà mi kò fi ní já sásán, kò fi ní já sí aláìlérè. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà gbogbo, nípa ìlàkàkà mi, nípa ìlépa mi, nípa làálàá mi lójoojúmọ́, èyí fi máa jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo ènìyàn, àwọn tí ń bẹ nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí àti àwọn ìran tí ń bọ̀, àwọn tí wọ́n wà nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí àti àwọn ìran tí ṣe kí ni o, tí ń bọ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo làkàkà àti ìlépa mi yóò fi lè jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo àwọn ìran tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ àti àwọn tí ń bọ̀ lẹ́yìn ọ̀la, nígbà tí àwọn ìran ti tèmi yóò kọjá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, òun ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìlépa àti ìlàkàkà mi, gbogbo làálàá mi nínú ayé yìí, láti digbá, láti di ọgbọ̀n, àní láti di àmọye ẹgbẹgbẹ̀rún, àní láti di olókè, láti ní ohun gbogbo lóríṣiríṣi, àní yóò fi lè jẹ́ àwòkọ́ṣe àti àpẹẹrẹ rere, àní fún gbogbo àwọn mìíràn, àní nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí àti fún àwọn ọ̀ràn tí ń bọ̀ nígbà tí àwọn ọ̀ràn tèmi ó kọjá lọ. Bàbá, yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, yá kún fún agbára Rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo ìlépa mi, gbogbo làkàkà mi, gbogbo ìgòkègbodò mi, gbogbo làálàá mi, àní yóò fi lè jẹ́ àwòkọ́ṣe rere, yóò fi lè jẹ́ àpẹẹrẹ rere, yóò fi lè jẹ́ àní àwọn tó ṣe mú yangàn láti mọ mú ìdàgbàsókè àtẹ̀síwájú bá gbogbo ọkàn pàpàtà àti lọ́rọ̀ àwọn ọ̀rẹ́ tí ń bẹ lọ́rọ̀ àti àwọn ọ̀rẹ́ tí ń bọ̀ ní ọ̀la. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára rẹ, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára rẹ, gbé wọ̀ mí lójijì ní orúkọ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbàdúrà bí ẹ ń jẹnu, ẹ mọ jẹnu. Káwọ́ méjèèjì sókè, àlọ́ nígbà kẹfà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń run gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ run pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń run gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá àti iṣẹ́ òkùnkùn run pátápátá, èyí tí ń sọ tí ó sọ mí di iná àti àrá àti àpáta dìgbòlù nínú rẹ̀, ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo tí ń ṣe àwọn agbára òkùnkùn àti ìjọba òkùnkùn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó sọ mi di iná àti àrá nínú rẹ, àpáta ìdìgbòlù nínú rẹ, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ run pátápátá, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ iṣẹ́ ọ̀tá àti iṣẹ́ òkùnkùn pátápátá, láti mọ ọrùn ọ̀tá àti gbogbo agbára wọn pátápátá, láti di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá àní fún gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú àti ọ̀tá àtàwọn oníṣẹ́ ibi àti àwọn búburú pátápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Àní nínú rẹ kémi ó di àpáta ìdìgbòlù, nínú rẹ kémi ó di iná àti àrá nínú rẹ pátápátá, èyí tí láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ run, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wa àti gbogbo ìgbìmọ̀ wọn run, láti mọ ọrùn gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn iṣẹ́ àti iṣẹ́ àwọn ènìyàn run pátápátá, láti mọ mú kí ìmọ́lẹ̀ rẹ àìkó tó mọ mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ. Olúwa, láti mọ dá ibi pàṣẹ orí mi. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nígbà ìlàkàkà mi àti ìlépa mi ní ọ̀sán àti lóru, èmi ó máa kórè ayọ̀. Ìlépa àti ìlàkàkà mi kò ní já sí òkò ní mọ́ mọ́fò. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìlépa mi, ìlàkàkà mi àti làálàá mi lábẹ́ òrùn yìí yóò fi mọ kórè ayọ̀, kò fi ní mọ́fò. Owó àwọn kan bẹ, wọ́n mọ̀ sáré o, wọ́n mọ̀ ṣe wàhálà o, wọ́n mọ̀ ṣe làkàkà débi wípé kò sí àjò tí wọ́n ṣe, síbẹ̀síbẹ̀ òfo ni wọ́n mú o. Kí ni mo ní wọ́n ṣe? Òfo ni wọ́n. Kí lẹ mọ̀ tá à ń pè lófo? Kí lẹ ń pè lófo? Òfo, ẹ mọ̀ tí ń jẹ́ òfo. Òfo òun ni pé kéèyàn má rí kankan, kéèyàn má rí kankan mú. Òdo òdo rabata ojú ẹja lọmọ jẹ náà ń pè ní òfo. Ẹlòmíì níbi tó sáré tó lépa dé, ó tún lọ sògùn owó, ògùn owó tó tún ṣe, síbẹ̀síbẹ̀ náà kò tún rí kankan mú bọ̀. Kò sí kíni, kò rí kankan mú bọ̀. Dípò kó rí dọ́là mú bọ̀, ìyànú tó rí mú bọ̀ bẹ̀. Ẹlòmíì nípasẹ̀ bẹ́ẹ̀ ó tiẹ̀ ya wèrè. Ẹlòmíì nípasẹ̀ bẹ́ẹ̀ ó kú dànù pẹ̀lú gbogbo wàhálà rẹ̀ àti ìdààmú àti ìlàkàkà rẹ̀. Gbọ́ mi, tí ó bá ti sí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, èèyàn sáré bí kíni ọ yàwó ó kówó jọ kọ́mọ́tì ẹ̀ mọ́ yàwó gan, káwọn èèyàn dìde, kí gbogbo ayé ó dìde fún ìrànlọ́wọ́ fún ọ láti ìrànlọ́wọ́ wo. Tí ó bá sí nẹ́ẹ̀mí mímọ́ àtagbára nínú ayé rẹ̀, owó yẹn bí ó ti wù kó pọ̀ tó, bóyá láàrin oṣù kan àbí ọ̀sẹ̀ mélòó kan, owó yẹn yọ̀tọ̀ onímọ̀ kan tó fowó yẹn ṣe. Ṣùgbọ́n tágbára Ọlọ́run bá wà nínú ayé, tí nẹ́ẹ̀mí máa bẹ nínú ayé rẹ̀, ó rí i pé gbogbo bọ́ọ̀ bá ṣe ń sáré láti dìgbà dọ́gbọ̀n, gbogbo tó bá dáwọ́lé báyìí yóò mọ̀ yọrí sí rere. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ní pé gbogbo dáwọ́lé ni yóò mọ̀ yọrí sí rere. So káwọ́ méjèèjì sókè, ìgbà keje là ń lọ yìí. Mò ń sọ fún kí èrè kò lè bá a sí wípé kìí ṣe nípa mo máa rí sá, àbí mo mọ̀yàn, àbí mo kàwé, àbí mo ní òye, mo ní ọpọlọ nìyàn fi ń là, bí kò sí pé nípa agbára Ọlọ́run. Ẹ ò gbọ́ ni, ó ní bí èsì Olúwa bá kọ́ lé ní àwọn tí ń kọ́ sí lásán ni wọ́n kàn dára wọn láàmú. Tí Olúwa bá sọ̀rọ̀, asán ni gbogbo tí ń sí kíni. Àwọn tí wọ́n ń ṣàìsùn, tí wọ́n sọ pé àwọn ń dọdẹ, àwọn tí níbọn, àwọn sọ́jà tí wọ́n sọ pé àwọn sọ́ọ̀bì kankan, asán ni wọ́n kàn dára, wọ́n kàn ń ṣàìsùn lásán lásán ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni fún ẹni tí ń sọ pé òun fẹ́ digbó, òun fẹ́ dọgbọ̀n, òun fẹ́ dọgọ́rùn, òun fẹ́ digbá, tí ó bá sí ọwọ́ Ọlọ́run níbẹ̀, tí ó bá sí agbára Ọlọ́run nínú ayé rẹ̀, yóò kàn máa sáré lọ lórí òfo náà ni, òfo ní ọmọ ọmọ.
Ó káwọ́ méjèèjì sókè kí gbogbo làálàá àti ìdààmú rẹ̀ kó má bàa já sásán àtòfo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìlépa mi àti làlà mi àti kìràkìtà mi láti digbá, láti dọgbọ̀n, láti di ògo, láti dológo, láti rógo láyé kò fi ní já sí òfo. Èmi ò fi lè rí kójọ, èmi ò fi lè lé bá, èmi ò sì fi lè rógo láyé. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, èyí tí gbogbo ìlépa mi, ìlàkàkà mi, ìgbòkègbodò mi, àní láti digbá, láti di àmọye gbá, láti di ológo, àní láti rógo lò, láti di ọlọ́lá, láti di ọlọ́rọ̀, àní láti rí báṣe, láti rọ́nà gbégbá. Olúwa, kò fi ní já sófo, àní èmi ò fi lè rẹ́rìn àyòkó. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè rí èrè púpọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí mo fi mọ rí èrè púpọ̀ ní gbogbo ọ̀nà nígbà gbogbo, àní gbogbo ìlàkàkà àti ìlépa mi ní ọ̀sán àti ní òru, èyí tí gbogbo ìlépa mi ìlàkàkà ló fún mi ó fi lè ní èrè púpọ̀, èyí tí ò fi ní yásá tí mo fi ní mọ mọ́fo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti kọ̀ bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ire ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe kí ni? Ire ayé mi bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo tí ń ṣe ire ayé mi, ibi tó wà ọ̀kan mi, ní orúkọ Jésù, mo pa láṣẹ, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe ire ayé mi, àní níbi gbogbo yòówù kó wù kó lè wà ní mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, ìyẹn ọkàn mi, àní bó ṣe jìnnà tó ọkàn mi, mo pa ní àṣẹ ní o, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọjọ́ òní yọ tògótògó. Ó yá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe yọ tògótògó, ògo ayé mi, mo pa ní àṣẹ, ó yá bẹ̀rẹ̀ sí búyọ báyìí, bẹ̀rẹ̀ sí ní tàn. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí kíni? Bẹ̀rẹ̀ sí ní búyọ, bẹ̀rẹ̀ sí ní tàn, kó di rírí fún gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé pé yes, ológo kan wá sínú ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe yọ tògótògó, ògo ayé mi, mo pa ní àṣẹ ni o, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn. Ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní búyọ, kí gbogbo àgbáyé ó sì mọ̀ wípé lóòótọ́ àti lódodo, àní ọmọ ológo ni láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wá. Ògo ayé mi o, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó yọ tògótògó ni, ó yá ìwọ ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn. Ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn fún mi. Ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn fún mi. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní tàn fún mi. Kí gbogbo ayé ó sì bẹ̀rẹ̀ sí mọ̀ wípé àní ọmọ ológo kan bẹ tọ́lọ́run dá, àní tí gbogbo ayé sì bẹ̀rẹ̀ sí rí ògo mi ní igun mẹ́rin àgbáyé ayé, àní ògo ayé bẹ̀rẹ̀ sí tàn sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo pa ní àṣẹ, mi ò dá lábàá. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti máa san gbèsè mi fún mi tèlètèlè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, èyí yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà. Ó yá, mo pa ní àṣẹ fún yín ni, mi ò dá lábàá. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti máa san gbèsè mi fún mi báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti máa san gbèsè mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí láti máa san gbèsè mi fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, àní mi ò fẹ́ mọ ibi tẹ́ wà o. Láti àkókò yìí lọ, àní mo ṣe yín nídìí pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè, tí Ọlọ́run sì gbéga ju gbogbo orúkọ tá a fi ń pè lọ. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa san gbogbo ẹ̀tọ́ mi fún mi tèlètèlè. Àní gbogbo gbèsè ayọ̀ ohun rere tẹ́ jẹ mí ni, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí san fún mi tèlètèlè báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo ẹ̀yin olóore aláàánú mi, ohun tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tí ẹ fi sí ìwé ìrántí kàn mí, tẹ́ fi kọ̀tọ̀ mi wá láti wá ràn mí lọ́wọ́, láti gbá, láti sọ mi di iná fún gbígbòòrò fún rere, láti ràn mí lọ́wọ́, láti mú gbogbo rere mi láti mú ṣẹ. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Níbi yòówù kó wù kẹ́ wà, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá, láti sọ mí di gbígbòòrò fún rere, láti mú ògo ayé mi búyọ, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mí di ogun ńlá tẹ́nìkan ò lè dojúkọ débi pé wọ́n ò borí. Ó Ó yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi rántí mi sí rere, láti gbárùkù tì mí, láti ràn mí lọ́wọ́, láti játìlẹ́yìn fún mi gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ láti lẹ́yìn fún mi, láti bí mi láti Síónì wá, ibi gbogbo yòówù kó wù kẹ́ lè wà, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí iye yóò fi ṣí, tẹ́ fi ṣí ìwé ìrántí kàn mí, àì láti kàn mí lára, láti gbárùkù tì mí, láti ràn mí lọ́wọ́, láti sọ mí di ògo ńlá tẹ́lẹ̀kẹ́lẹ́ lójoojúmọ́ débi kó wó borí, láti sọ mí jẹ́ ní òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mú kí ògo mi kó buyọ pátápátá, láti mú kí n di ológo àgbáyé, láti mú kí n jẹ́ ẹni tí gbogbo, láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ. Ẹ gbọ́, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí, àní níbi gbogbo yòókù wa, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Kì í ṣe fún ìpalára yóò, ṣùgbọ́n láti mú ìfẹ́ àti òtítọ́ ọ̀dọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ. Ibikíbi yòówù tẹ wà, ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí dìde. Ìdókòó ti wà lákọsílẹ̀ wípé kí ni Olúwa wà pẹ̀lú àwọn tí ràn mí lọ́wọ́, àti mi ó rí ìrànlọ́wọ́ gbà láti mímọ́ láti Síónì wá lọ́lọ́run sọ fún mi. Ó yá, gbogbo ẹ̀yin olóore mi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ìrọ̀rọ̀ ló fi fìdí múlẹ̀ tí ó fi wá sí ìmúṣẹ báyìí. Ó yá, ayé mi nípa ìràn mi lọ́wọ́, ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí sí yín. Àní kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ gbogbo yòówù kó kéré wa, èyí tí ó sì ní yè, èyí tí ó mú tọ̀ mí wá, àní láti wá mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi nípa agbára, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin afogunjani, gbogbo ẹ̀yin adínilọ́wọ́, adẹnilọ́nà, wípé èèyàn ní, wípé kí n mọ́ ro pé ènì rógolo, ènì rí bá ti ṣe, ìran rere mi ò ní wá sí ìmúṣẹ. Àwọn tí wọ́n dìtẹ̀, tí wọ́n gbógun, tí wọ́n dìtẹ̀, tí wọ́n dènà lọ́jọ́ kìíní àná, kíkú ni wọ́n kú dànù. Mo pa ní àṣẹ mi ọ̀dà lábàá, ẹ̀yà gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin afogunjani, gbogbo ẹ̀yin adilọ́wọ́ adẹnilọ́nà, èyí pé ẹ̀mí ò ní rógo lò, ẹ̀mí ò ní débi gíga, ìran rere mi kọ́kọ́ ò ní wá sí ìmúṣẹ, àní gbogbo ìlérí àti májẹ̀mú ò ní wá sí ìmúṣẹ ní ayé mi. Àwọn tí wọ́n dánwò lọ́jọ́ kìíní àná, kíkú ni wọ́n kú dànù, àti àwọn àti gbogbo agbára wọn. Rúnrun ni wọ́n run dànù, àwọn àti gbogbo agbára wọn. Àní ọ̀pọ̀lọpọ̀ wọn gán tiẹ̀ ṣègbé tìlé tìdílé wọn. Ǹjẹ́ mo sọ̀rọ̀, àṣẹ Ọlọ́run sì tẹ̀lé. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ dúró, tẹ́ sọ wípé àní ẹ̀yin ní afogun, tẹ́ fogun jà ayé mi, tẹ́ fogun jà iṣẹ́ mi, tẹ́ fogun jà ìran rere mi, tẹ́ sọ pé ìran rere mi ò ní wá sí ìmúṣẹ, ìfẹ́ àti ìlérí àti májẹ̀mú ò ní wá sí ìmúṣẹ ní ayé mi. Ó yá, láti àkókò yìí lọ, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé bí ìlọ́jọ́ ní sọ́mọ́, ẹ kú dànù, àní ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ ṣòfò dànù. Ó, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bí balógun ọjọ́ kìíní àná tó sọ pé bí a tilẹ̀ ṣí ọ̀run, ọ̀run ò lè dọ̀pọ̀ ní Samaria ni. Ẹ gbọ́ tó ṣẹlẹ̀ sí, àní níjọ́ kejì, ọ̀run mọ̀ dọ̀pọ̀, a sì tẹ̀ ní àtẹ̀pa. Ó, mo sọ, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé láyé, àní èmi ò lè rógo lò, àní ìran mi ò lè wá sí ìmúṣẹ. Mo sọ, mo lákòókò ẹ̀yà àwòrán ìbílẹ̀ ọjọ́ nìṣẹ́ mọ́. Ó yá, ẹ di àtẹ̀pa ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn, ẹ di àtẹ̀pa ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn, ẹ di àtẹ̀pa ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ó yá, máa gbògo lọ. Ìwọ tó ní gbogbo ògo, máa ṣe kí ni? Máa gbògo lọ. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ tó ní ògo, ó yá, máa gbògo lọ. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá, máa gbògo lọ. Àní nínú ilé yìí, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, àti àwa tàbí àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ó yá, máa gbògo lọ. Nípa dídarí wa nígbà gbogbo, nípa kíkọ́ wa, nípa títọ́ wa, nípa fífẹsẹ̀ wa lọ́nà nígbà gbogbo, nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa gbígbọ́ tiwa, nípa ṣíṣúre fún wa, nípa dídá wa láre, àní nípa kíkún wa fún ẹ̀mí àtàgbára nígbà gbogbo, nípa jíjẹ́ agbára alfa, agbára fún ẹnìkọ̀ọ̀kan wa sẹ́yìn. Ní orúkọ Jésù, ó yá, máa gbògo lọ, ó yá, máa gba gbogbo yìí lọ. Wá pọ̀ sọ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ kalẹ̀ ju bó ṣe tọ́ kalẹ̀ lọ. Àní láti mọ mú wa gbóhùn rẹ bá ṣe gbóhùn rẹ lọ, láti mú wa gbọ́ ọ̀rọ̀ rẹ bá ṣe gbọ́ ọ̀rọ̀ lọ, láti mọ wà nínú ìdarí àti ọ̀nà rẹ nígbà gbogbo. Olúwa kún wọn gbògo lọ, ó yá, máa gba gbogbo lọ, tó kó wọ́n lọ́ba tó ní gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi ní ìrànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí lè ro ká gbogbo ayé lákùsí ibì kan o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọ ìhà ọmọ, bàbá mi àtọlọ́run mi, ojú rẹ mò ń wò ó, fún mi ní ìrànwọ́ rẹ, ìrànwọ́ ayérayé kí lè ro ká gbogbo ayé, Ọlọ́run òtítọ́ o, lọ́lá orúkọ rẹ. Gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, Bàbá ọmọ Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn ọmọ ìlànà gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀. Àní láti àkókò yìí lọ, àti àwa táwọn bẹ níbí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ọ̀run ṣeré nìkọ̀ọ̀kan wa ó ṣí. Oore ọ̀fẹ́ ti Bàbá ó ṣí ọ̀run ṣeré nìkọ̀ọ̀kan wa. Ẹnikẹ́ni ò tún ní pàtàkì láti yọ wa lẹ́nu mọ́. Àìní gbogbo làálàá àti ìdààmú àti ìfòòró wa nínú ayé, gbogbo ìgbòkègbodò wa nínú ayé, àní kò ní já sásán, yóò ní èrè rẹpẹtẹ. Nígbà tó bá ní èrè rẹpẹtẹ nínú ayé, ní ọ̀run á tún jèrè rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Ọlọ́run.